Fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ajé òmíràn nínú oṣù kẹwàá. Ọ̀pọ̀ òru rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tó máa jẹ wá láṣẹ ọba mi aláwòrábí. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ ẹ̀tì mọ̀ bí a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan la máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ ka àwọn kókó yẹn wá sí etí ìgbọ̀nyín náà ká tó wọnú ìròyìn yẹn lọ lónìí sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ni ọ̀rọ̀ kan tí obìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyàwó ààrẹ sọ o nípa ti ìsàmìsí àyájọ́ àwọn olùkọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni ìyàwó ààrẹ sọ? Ọ̀rọ̀ tó ṣe pàtàkì ní ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Dangote tí ń rawọ́ ẹ̀bẹ̀, ó ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí wọ́n ṣe bá wọn dá sí ọ̀rọ̀ kan èyí tí ó fẹ́ fariwo láàárín ibùdó ìfọpo Dangote àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ epo àti afẹ́fẹ́ gáàsì. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun. Àwọn ọmọ ológun ti sọ̀rọ̀, wọ́n ní wọ́n ń ṣì yín lọ́nà ní o nípa ti ìròyìn ẹlẹ́jẹ̀ kan tí wọ́n ń gbé káàkiri lórí ọ̀rọ̀ àwọn Fúlàní agbésùmọ̀mí àtàwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n yànnà ló ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ní ìpínlẹ̀ Abia ni eléyìí ti ń wá o wípé gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ni wọ́n ti sọ dímọ̀ pé kò sọ bẹ́ẹ̀ o wípé òun fẹ́ sọ ìlú Èkó di abúlé. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Báwo ni wọ́n ṣe sọ eléyìí ṣáájú? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ Kóòtù Òjíire wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n tún ti gbé ìgbésẹ̀ kan o nípa ti ìpàdé wọn tó yẹ kí ó wáyé. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ kan ti yarí o, wọ́n ti fi ohùn léde wípé fún wa láǹfààní láti máa gbé èròjà ogun tó fi mọ́ àwọn ìbọn alágbára ká fi kojú àwọn Fúlàní bí wọ́n ṣe ń da omi àlàáfíà ìlú wa rú kò dùn mọ́ wa nínú. Ṣé wọ́n bá wọn fi ọwọ́ sí àbí wọn kò fọwọ́ sí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí àwọn ará ìlú kan ti ń rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Olúbàdàn tuntun wípé dákun ẹ gbà wá lọ́wọ́ àwọn adigungbálẹ̀ tí wọ́n ń yọ wá lẹ́nu ní ìlú wa. Ìlú wo ni eléyìí ti ṣẹ̀ wá? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ìkọlù sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Kwara, ẹ wá gbọ́ o, àwọn olórí ní apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ kóòtù òjìrè wa ni o, wọ́n ti sọ dímọ̀ fún gbogbo àwọn gómìnà gómìnà wa ní ilẹ̀ kóòtù òjìrè wípé ó yá o, ẹ tètè ṣe nǹkan tí ó máa mú ọgbọ́n dání lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí o, látàrí bí wọ́n ṣe ń dúnkokò mọ́ wa. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ kan tí àwọn Fúlàní ti ṣe ọṣẹ́ fún ọ̀dọ́ o. Wọ́n ti ṣekú pa ọ̀dọ́ kan ní Ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ gbọ́, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn. Ẹ má gbàgbé pé ìròyìn eré ìdárayá náà a máa fún yín lẹ́yìn tá a bá tú àwọn ikọ̀ àtúnṣe dé ìsàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan tán fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa fẹ́ ìròyìn yẹn lójú. Ẹ kú ìkàlẹ̀.
Móhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀rọ̀pọ̀rọ̀ péjọ, níbi láti máa bá oníṣòwò àdébi tó lápẹ̀rẹ̀ nípa ti àwọn ìròyìn tá a ti mú kókó rí wọn wá fún yín ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ máa bá lọ fún ti àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, èyí tí ó sọ láti sàmì sí àyájọ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè àgbáńlá ayé fún ọdún 2025. Níbẹ̀ ni ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ti rọ gbogbo àwọn ènìyàn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká kọjú àfojúsùn wa sí bá a ṣe tán ìṣòro àdínkù àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tí ìyàwó ààrẹ fi léde ní àná òde yìí tí wọ́n fi kí gbogbo àwọn olùkọ́. Níbẹ̀ ni wọ́n ti ṣe àpèjúwe àwọn olùkọ́ yìí gẹ́gẹ́ bí akọni tòótọ́, àwọn tí wọ́n ti ṣe ohun mèremère, tí wọ́n ti bu omi rin àlá rere, tí wọ́n sì ṣe ìtọ́nà fún àwọn ìran tí ń bọ̀ àti ti ìran sìn yìí. Báyìí ni ìyàwó ààrẹ ṣe ṣe àpèjúwe àwọn olùkọ́ wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àná òde yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, bí a ti ṣe mọ ipa àwọn olùkọ́ wọ̀nyí ní ẹ̀ka ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká bá wọn tán àwọn ìṣòro àdínkù àìsí olùkọ́ tó tó ní ilé àwọn ẹ̀kọ́ lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ ṣe ti sọ di mímọ̀ pé ṣe rí ọ̀rọ̀ àkọlé ti ọdún yìí ó lọ pẹ̀lú ohun tí mò ń sọ yìí o, àfojúsùn wa lórí àdínkù àwọn olùkọ́ lórílẹ̀-èdè àgbáńláyé. Wọ́n ní a gbọ́dọ̀ bu omi rin àwọn nǹkan wọ̀nyí láti lè máa ṣe kóríyá fún àwọn olùkọ́ kí ètò ẹ̀kọ́ náà lè máa ṣe bẹ́ẹ̀ kó máa lọ sí iwájú lójoojúmọ́. Ìyàwó ààrẹ sọ̀rọ̀, ó ní àti wá rí dájúdájú báyìí wípé àwọn olùkọ́ gangan àwọn ní ẹ̀mí gígùn ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. A sì gbóṣùbà káre fún yín ní àyájọ́ òní tí ẹ̀ ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọjọ́ àwọn olùkọ́ lórílẹ̀-èdè àgbáńláyé. Ẹ wo ìyàwó ààrẹ sọ̀rọ̀, ilẹ̀kùn ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, bẹ́ẹ̀ a bá ṣe ní lórí ọpẹ́ là ń dó. Eléyìí ló dífá fún bí iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote bí ó ṣe ń fi ìdùnnú àti ayọ̀ dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ipa ribiribi èyí tí ó kó láti bá wọn yanjú aáwọ̀ tó wà láàrin iléeṣẹ́ náà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti afẹ́fẹ́ gáàsì àti pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn PENGASSAN. Ẹ má gbàgbé pé ó ní ọ̀rọ̀ kan tí wọ́n ti jọ ń bá ara wọn fọ̀ fà bí ẹnujọ́ mélòó kan yìí tó fi wọ ọ̀sẹ̀ bíi 2 báyìí, ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó kọjá la gbọ́ pé wọ́n ti parí ọ̀rọ̀ yìí. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote ni ó ti wá dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ náà ló ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò, alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì, alákòóso fún ọ̀rọ̀ ìgbaniwọlé òṣìṣẹ́ àti ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́. Níṣe ni ó ń dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kó ipa ribiribi láti rí pé ọ̀rọ̀ náà kò Kò fa ariwo, kò sì kọjá bí àwọn ti lérò lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn fẹ́ fi ṣe àtúnṣe sí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ètò epo. Àwọn fẹ́ fi àǹfààní yìí ṣe àtúnṣe nípa gbogbo rẹ̀ lẹ́yìn tí àwọn ti gba ètò ara wọn dámì. Bákan náà ni wọ́n kọjú sí àwọn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dúpẹ́ o wípé ẹ ṣé o fún àtìlẹ́yìn ọ̀rọ̀ àti èyí tí ẹ fi ń ṣe ìwúrí fún wa, a mọ̀ ọ́ lóore o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe dúpẹ́ púpọ̀, wọ́n ní ẹ wò èyí tẹ́ ṣe yìí ó ti fún wa ní ìrètí àti ìmúlọ́kànlé wípé ẹ nígbàgbọ́ nínú iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà wá fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ẹ lọ́ fọkàn balẹ̀, eléyìí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn àwọn nǹkan tá ti ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ibùdó ìfọpo Dangote. Inú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ o ti rí kà níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun. Àwọn ọmọ ológun ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ kan èyí tí àwọn èèyàn kan ń gbé káàkiri wípé àwọn agbésùmọ̀mí Fúlàní wọ́n dẹ̀ pa àwọn ọmọ ológun, wọ́n sì kó gbogbo àwọn irinṣẹ́ ogun wọn, wọ́n sì kó lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe jáde síta gbangba wálíà ní wọ́n sọ pé ní ọba ńlá ní ìpínlẹ̀ Kwara ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí awuyewuye náà ti ṣe wá ń tàn káàkiri ló wá mú kí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà jáde sí gbangba wálíà láti sọ di mímọ̀ pé kò rí bẹ́ẹ̀ rárá o, wọn kò gba irinṣẹ́ àbí èròjà ogun lọ́wọ́ àwọn ọmọ ológun yìí. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ti ń pariwo rẹ̀ káàkiri, ẹni tó jẹ́ igbákejì alukoro fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Okoye, òun ni ó fi ọ̀rọ̀ náà léde nígbà tó ṣe àpèjúwe ìròyìn náà gẹ́gẹ́ bí èyí tí ó jìnnà sí òtítọ́ tó sì lè ṣì àwọn ènìyàn lọ́nà. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti rán àwọn ọmọ ológun tí wọ́n pọ̀ níye dáadáa lọ sí ìpínlẹ̀ Kogi, Kwara, àwọn ibi tí wọ́n ti ń domi àlàáfíà ìlú ró, àwọn ò sì dúró, gbogbo ohun iṣẹ́ tí wọ́n nílò làwọn ti pèsè fún wọn. Ẹ má dá wọn lóhùn o, kò sí àwọn agbésùmọ̀mí kan tí wọ́n gba èròjà ogun lọ́wọ́ àwọn ẹgbẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ ti rí kà níbẹ̀. Ẹ̀yin tí ìpínlẹ̀ Èkó, ẹ wá gbọ́ bí o, ẹ wá gbọ́ ohun tí wọ́n fi ń nù wá nílẹ̀ kóòtù òjíire. Ṣùgbọ́n adúpẹ́ wọn ẹni tí wọ́n sọ pé Adégún Adéògùn mọ́ o, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Abia, ìyẹn Alex Otti, òun ni ó ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ kan wípé èmi ọmọ mi ò sọ wípé mo fẹ́ di ìlú Èkó, mo fẹ́ sọ ìlú Èkó di abúlé o. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ti ń gbé ìròyìn eléyìí káàkiri, gómìnà yìí ló wá fi èsì sí ọ̀rọ̀ yìí lójú òpó àbáyẹfò Twitter X àti ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé irọ́ o, mi ò dá sí ọ̀rọ̀ dídá àwọn nǹkan wólẹ̀ nípa bí ilé iṣẹ́ àwọn Ìgbò ní ìpínlẹ̀ Èkó. Èmi ò sọ o wípé mo fẹ́ ṣe kankan. Gẹ́gẹ́ bí Alex Otti ṣe ti wá sọ di mímọ̀ pé èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Èkó, èmi ò sì bẹ́nikẹ́ni gbága. Àwọn tí mo fẹ́ máa bá gbága àwọn náà ní orílẹ̀-èdè China àti orílẹ̀-èdè Dubai, torí ìdàgbàsókè ti dé bá àwọn náà ní apá abẹ̀yẹn. Ó wá sọ di mímọ̀ sí i lásìkò yìí wípé èmi ò sọ bẹ́ẹ̀ o wípé mo fẹ́ sọ ìlú Èkó di abúlé nígbà tí mo bá parí gbogbo àwọn nǹkan àkànṣe iṣẹ́ tèmi ní ìpínlẹ̀ Abia. Gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ yìí, ó ní ẹ má bá wọn sọ o, ìròyìn tí wọ́n fẹ́ fi ṣì yín lọ́nà ní o. Ó ní òun dẹ̀ ti ń fura sí pé látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé àwọn ń bọ̀ ní ìpínlẹ̀ Abia láti wá ṣe aṣọ lójú eégún ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí ti ń jẹyọ káàkiri. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà Daily Post wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó dìbò ó di ọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re. Kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Afẹ́nifẹ́re? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re láti pàṣẹ ìgbìmọ̀ wọn nílẹ̀ kóòtù òjíire ni wọ́n ti kéde rẹ̀ wípé ìpàdé àwọn tí gbogbo èèyàn ti ń fojú sọ́nà fún àwọn ti sún sí iwájú o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá sí ọjọ́ kẹwàá oṣù kẹwàá ní gbogbo ètò yìí yóò máa Wáyé, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní ọjọ́ 29 wọ 30 ọjọ́ nínú oṣù tí a wà yìí ní ìpàdé náà yóò máa wáyé pẹ̀lú àkọlé ríró ìṣèjọba àwarawa lágbára nípa jíjókòó pọ̀ láti sọ̀rọ̀. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé eléyìí tún wáyé láti lè tún kàn sí gbogbo àwọn ènìyàn tó yẹ kí àwọn kàn sí lórí ọ̀rọ̀ tí àwọn jọ fẹ́ jíròrò lé lórí níbi ìpàdé náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ ìpàdé náà, ìyẹn Akin Onígbìndé, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé eléyìí á tún fún wa láyè láti ṣe ohun tó kù nípa ti ìpàdé náà. Onígbìndé wa rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kò bá lára mu pé má bínú fún àǹfààní ẹ̀yin ọmọ kóòtù òjìrè àti ti orílẹ̀-èdè Nàìjíríà náà là ń bá kiri. Ẹ wo ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn bẹ́yìn náà bá fẹ́ ṣèrí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lórí níbẹ̀. Ẹ̀yà lọ sókè lọ́hùn-ún kí n lò kànáà mọ́ ohun tí mò ń tà tí ń bá wá dé. Ìròyìn wà nílẹ̀, ọ̀rọ̀ àwọn Fúlàní àti àwọn ọ̀dọ́ kan àti nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn, ìròyìn yẹn wà nílẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ̀yin náà ẹ lè gbóhun tí ẹ̀ ń tà wá sí ìkànnì tá a wáyé ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta níbi ká báwọn èèyàn polówó ọjà kí ajé dè máa búgbàjẹ́ fún wọn. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti ń fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan ní ìpínlẹ̀ Plateau ni wọ́n máa ti pè fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò láti fún àwọn láàyè ní agbègbè náà láti lè máa kó àwọn èròjà ogun káàkiri kí àwọn lè kọlu àwọn agbésùmọ̀mí àti àwọn Fúlàní yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé tí wọ́n bá lè fún àwọn láàyè láti máa gbé èròjà ogun káàkiri, eléyìí á tún jẹ́ ọ̀nà kan táwọn lè fi ṣe ààbò fún ara wọn àti àwọn ilẹ̀ àwọn tí àwọn èèyàn yìí gbà lọ́nà àìtọ́. Ẹgbẹ́ ọ̀dọ́ yìí ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ yìí lásìkò tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Jos ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti ń sọ dímọ̀ pé tí wọ́n bá fi àyè gba àwọn ọ̀dọ́ láti máa gbé èròjà ogun, àwọn nǹkan kan ṣeé ṣe kó máa ṣẹlẹ̀ tí kò ní sí àdínkù fún àwọn nǹkan wọ̀nyí ní ìpínlẹ̀ Plateau. Ẹni tó tún wá jẹ́ adarí wọn, ìyẹn Jackson Ahuta, ó wá bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ dímọ̀ pé ẹ wo, àwa náà jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń tẹ̀lé òfin, ṣùgbọ́n àwa ọ̀dọ́ a fẹ́ fi ọwọ́ ara wa ṣe ìdájọ́ la ṣe ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí kí wọ́n lè tètè ràn wá lọ́wọ́, kí wọ́n lè bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Ẹgbẹ́ ọ̀dọ́ yìí wá sọ dímọ̀ fún wọn wípé àwọn ò ń ṣe oníbẹ̀rù, àwọn ò bẹ̀rù ẹnikẹ́ni, kì í dẹ̀ ń ṣe pé à ń sá fún nǹkan kan, àní a fẹ́ kọlu àwọn Fúlàní yìí. Èyí tí wọ́n ṣe lágbègbè ọ̀dọ̀ wa tó, wọ́n ń kọlu àwọn ènìyàn wa, wọ́n ń pa wọ́n, wọ́n ń jí àwọn ilẹ̀ wa lọ́nà àìtọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn rò pọ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí àwọn fi ń pè fún ẹ fún wa láǹfààní láti máa gbé èròjà ogun kiri kí a lè ṣe ìkọlù sí àwọn aráabí yìí tí wọ́n ń jẹ́ Fúlàní. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ yìí kàn ṣe tí wọ́n ń sọ di mímọ̀ sí iwájú, ìyẹn àwọn ọ̀dọ́ wọn ní ẹ wò ó, Nǹkan kan báyìí, kankan báyìí, òun náà ni àwọn ń béèrè fún, àti wípé ẹ bá wa yọ̀ǹda àwọn èèyàn kan tí ẹ ti tì mọ́lé lórí ọ̀rọ̀ èyí tí ó ṣe ìjìjàgbara. Ẹ wo àwọn ọ̀dọ́ yìí, wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹ fún wa lẹ̀, ẹ fi wá lẹ̀, ẹ fún wa láǹfààní láti ṣe kíni, láti gbé èròjà ogun kiri kalẹ̀ kọlu àwọn Fúlàní níbikíbi tí wọ́n bá fi orí pamọ́ sí. Kílẹ̀ rí sọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Wọ́n ní àwọn olùgbé abúlé 50 ní agbègbè ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mà ti rọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, Olúbàdàn tuntun Ọba Rasheed Ládọjà àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ láti gbà wọ́n lọ́wọ́ àwọn adigungbálẹ̀ ní agbègbè náà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àwa tá a jẹ́ ọmọ onílùú, àwọn èèyàn kan wọn ò fẹ́ jẹ́ ká rí mú mi o, níṣe ni wọ́n máa ń ṣe ìkọlù sí wa tí wọ́n sì máa gba ilẹ̀ wa lọ́nà àìtọ́. Wọ́n ní gbogbo eléyìí gan ló ti kan àwọn ènìyàn gbọ̀ngbọ̀ngbọ̀n láti sọ di mímọ̀ pé àwọn kò fẹ́ dúró síbi tí àwọn wà mọ́ o, nítorí ìbẹ̀rù yìí ó ti pọ̀jù lórí ọ̀rọ̀ àwọn akọlù ẹni gba ilẹ̀ lọ́nà àìtọ́. Wọ́n ní gbogbo ìgbìyànjú àwọn láti bá gómìnà sọ̀rọ̀ ó ṣe kí ni ó mẹ́ ẹ, ṣùgbọ́n lásìkò yìí àwọn tí wọ́n ń sọ ó díẹ̀ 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 tí àwọn ń sọ yìí kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn, nítorí táwọn náà bá jáde tán, táwọn náà bá bínú tán, àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ń da omi àlàáfíà ìlú ró, àní gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni o, àwa náà á ṣe kí ni, a máa kọlù wọ́n ni o. Gẹ́gẹ́ bí àwọn ará ìlú 50 ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn ṣe ń pè fún dídásí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti Olúbàdàn tuntun Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà láti wá tètè bá wọn dá sí ọ̀rọ̀ èyí tí ó máa ń dàbí ìjà ní agbègbè náà. Ẹ wo báwo lọ̀rọ̀ ṣe ń jẹ́ báyìí, ẹ gbogbo bí ọ̀rọ̀ yẹn bá ṣe ń lọ màá jẹ́ kẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Láti bẹ̀ ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni mo ti wá ọ, níbi tí àwọn àgbààgbà ìlú Ìbàdàn ni wọ́n ti ń rọ àwọn gómìnà gómìnà wa ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ní kíákíá o lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ máa peléke sí ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Olórí àti ẹni tí ó lẹ́nu lọ́rọ̀ ní ìlú Ìbàdàn, gbogbo wọn pátápátá báyìí ni wọ́n máa ti panu pọ̀, ni wọ́n ti ń kọminú wípé gbogbo ẹ̀ ń gùnkè sí lójoojúmọ́ yìí, ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé àwọn Fúlàní wọ́n máa dẹ̀ fẹ́ máa rápálá wọ ilẹ̀ kóòtù òjìrè ni àwọn fi ń pariwo tantan báyìí sí ẹ̀yin gómìnà, ẹ̀yin ìjọba ìpínlẹ̀, ẹ̀yin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò wípé ẹ dákun, ẹ tètè bá wa dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má jẹ́ kí àwọn ará bí yìí, ẹ má jẹ́ kí wọ́n wọlé sí wa lára àbí kí wọ́n gbèrò wá látẹ̀yìn. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ àwọn mọ́gàjì ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n ti fi ohùn léde wípé ẹ wò ó, àwa gẹ́gẹ́ bí ìgbìmọ̀ kan ní ìlú Ìbàdàn, a lè lajú wálẹ̀ kí gbogbo ẹ̀ máa rí báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé nítòótọ́ àwọn ẹni yìí wọ́n rí sọ, àwọn náà wá ṣe bẹ́ẹ̀, wọ́n gbà lẹ́nu wọn sọ di orin nígbà tí wọ́n rọ gbogbo àwọn gómìnà gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé gbọ́ báwọn aráàlú ti ṣe sọ o, ẹ̀yin náà ṣe kí ni, ẹ̀yin náà gbìyànjú láti tètè wá nǹkan ṣe sí wípé kí wọ́n máa wọlé sí wa lára. Ẹ wo ohun tí wọ́n fi wọ́n ṣe ní ìpínlẹ̀ Kwara, wọ́n ṣe àlàyé gbogbo eléyìí, wọ́n ní ẹ má jẹ́ kí a wà lábẹ́ ìdúnkokò pẹ̀lú ọ̀rọ̀ àwọn aráàbí yìí àti òkèrè lólójú jíjìn tí mẹ́kùn rẹ̀ sùn, òun ni ká fi ṣe báyìí o, kó tó di wípé wọ́n fẹ́ máa rápálá wọlé tán. Ẹ jẹ́ káwa náà ṣe kí ni, ká sọ ọ́ di mímọ̀ fún wọn pé níbí kọ́ lẹ́fẹ̀ẹ́ gborí wọlé sí. Àwọn àgbààgbà náà wọ́n pe àkíyèsí àwọn olórí adé àti àwọn èèyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn bíi baálẹ̀, olórí ìlú wípé ẹ̀yin náà lọ sókun ààbò lé o ní àwọn àgbègbè yín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé tẹ́ bá sì rí wọn, ẹ tú wọn fó, ẹ tú wọn síta, ìyẹn àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́.
Jẹ́ ní apá abẹ̀yẹn, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní. Wọ́n mà tún ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ọ̀nà àìtọ́. Wọ́n ní àwọn Fúlàní kan ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn èèyàn kan ní agbègbè Enugu, tí wọ́n sì ṣe ikú pa ẹnìkan tí ń ṣe ọmọ ọdún 30, Onochukwu Ọ̀gbákì. Wọ́n ti ṣe ikú pa ó gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé lọ́jọ́ Ẹtì Friday ní àwọn aráabí yìí ṣe ìkọlù yìí ń lọ sí ọ̀dọ̀ àwọn aráabí yìí, tó fi di wípé wọ́n finá mọ́ wọn láàrin ìlú tí wọ́n fi ń ṣe ikú pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní kódà àti inú oko oníkálukú ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, tí wọ́n sì ń dá ìbẹ̀rù bójó sílẹ̀ láàrin ìlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé wọ́n ti wá ṣe tẹ́ báyìí o, wọ́n ti pa ẹnìkan láàrin ara wọn nípa ti ìkọlù tí wọ́n ṣe yìí. Ẹnìkan nínú mọ̀lẹ́bí olóògbé tó fi orúkọ rẹ̀ léde gẹ́gẹ́ bí Samson Okoli ni ó sọ dímọ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ àìkú Sunday wípé ẹ wò ó, ẹni tí wọ́n ṣekú pa yìí ó súnmọ́ mi bí iṣan ro. Nìkan bí aago 2 òru ní àwọn aráabí yìí ni wọ́n kú dé tí wọ́n sì ṣe ikú pa ẹni yìí. Àwọn gbìyànjú wípé àwọn gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n òkú lẹ́lẹ́jà ń tà, ibẹ̀ ni ó dákẹ́ sí. Nígbà tí wọ́n yóò béèrè lọ́wọ́ arákùnrin yìí pé ṣé kì í ṣe àwọn Fúlàní ló pa ènìyàn rẹ̀, ó ṣe àlàyé, ó ní ẹ wò ó, nígbà tí òun yóò padà lọ sí inú oko, òun rí oríṣiríṣi àwọn àrà táwọn aráabí yìí ti dá fún àwọn èèyàn nípa ti ìkọlù yìí. Ó ní àwọn Fúlàní yìí ni wọ́n ti lé àwọn èèyàn kúrò lórí oko wọn, tí ọ̀pọ̀ àwọn Fúlàní yìí sì ń jẹ gàba ní agbègbè náà. Wọ́n ní èyí tí wọ́n tuntun wá ṣe yìí ló jẹ́ kí àwọn pariwo síta o, wọ́n ti pa ẹnìkan láàrin ara wọn o ní ìpínlẹ̀ Enugu. Wọ́n sì ti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní gbogbo ìgbìyànjú láti sọ di mọ̀ fún agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ni yóò já sí pàbó, ṣùgbọ́n wọ́n ní àwọn ò ní tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ yìí, ìjọba gbọ́dọ̀ dá sí i kó tó di wípé àwọn gbé ìgbésẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Láti bẹ̀ náà láti máa jókòó tí pa kún jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé pé ẹ̀yin náà láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ṣe mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu. Wọ́n ní ẹ wò, àfojúsùn wa báyìí òun ní ká kọjú rẹ̀ síbi àdínkù àwọn olùkọ́ tó fẹ́ máa wọ́pọ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà, torí tá a bá lè ṣe àwọn nǹkan wọ̀nyí, ètò ẹ̀kọ́ náà á ní ìdàgbàsókè. Bẹ́ẹ̀ bá bi mí léèrè, mo rí nǹkan tàbí méjì mú dìmú bẹ̀ tó ní ìtumọ̀ nípa ti ọ̀rọ̀ àwọn olùkọ́. Ẹ jẹ́ ká gbóríyìn fún wọn torí àná ni wọ́n ṣe àyájọ́ wọn, èní báyìí ó sì ń tẹ̀síwájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ní kí n fi tó yín létí. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ yìí? Ẹ̀yin náà ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Dangote níbi tí ó ti ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ṣe é gidigidi o, látàrí bó ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe bá wọn pa iná ìjà láàrin ibùdó ìfọpo Dangote àti ẹgbẹ́ PENGASSAN ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ipa tí wọ́n kó a kì í ṣe kékeré o. Bẹ́ẹ̀ náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu àti ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbaniwọlé sí iṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn dúpẹ́ o, àwọn wá fi gbogbo rẹ̀ àwọn fi sọrí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣé o fún àdúró tìyín pẹ̀lú wa ní ibùdó ìfọpo Dangote. Ẹ wo kílẹ̀ rí sọ̀rọ̀ yìí, ẹ má yẹ kí n pẹ́ lórí ẹ̀, ẹ̀yin náà fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun tí wọ́n ti ń tako ìròyìn kan tí àwọn èèyàn kan ń gbé káàkiri wípé wọ́n pa àwọn ọmọ ológun, wọ́n sì gba ìbọn wọn lọ ní ìpínlẹ̀ Kwara ní Ọ̀bánlá. Eléyìí ló wá mú kí àwọn iléeṣẹ́ ọmọ ológun lọ́lọ́kọ̀ òjọ̀kan jáde sí gbangba wálé wípé ìròyìn ẹlẹ́jẹ̀ wọ́n tún gbedé o, wọ́n fẹ́ fi máa ṣì yín lọ́nà ní o, ẹ má dá wọn lóhùn wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ṣì àwọn ènìyàn lọ́nà nípa ti ọ̀rọ̀ oríṣiríṣi tí wọ́n sọ pé àwọn Fúlàní wọ́n ti gba èròjà ogun tí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ló ti jáde, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o.
Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ṣé kì í ṣe pé ó ní nǹkan kan tí wọ́n fọwọ́ bò fún wa? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Alex Otti, gómìnà ìpínlẹ̀ Abia, ló ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹ jọ̀ọ́ o, ẹ má fi nù mí, mi ò mọ̀ jẹ́, mi ò bá wọn sọ o wípé mo fẹ́ sọ ìpínlẹ̀ Èkó di abúlé o lẹ́yìn tí n bá parí gbogbo nǹkan tí mò ń ṣe ní ìpínlẹ̀ Abia. Èmi ò sọ pé màá sọ ìpínlẹ̀ Èkó di abúlé o. Òun ni gómìnà yìí fi wá ń sọ gbogbo eléyìí pé òun dẹ̀ mọ̀ pé gbogbo àwọn aráabí yìí tí wọ́n gbèrò yìí káàkiri ó ní nǹkan tí wọ́n fẹ́ rí mú bọ̀ níbi ọ̀rọ̀ náà, ṣùgbọ́n òun ò ní bá wọn dá sí nípa ọ̀rọ̀ yìí. Wọ́n ní ẹlòmíì tilẹ̀ sọ pé bóyá torí wọ́n ń da àwọn okòwò wó lulẹ̀ èyí tó jẹ́ ti àwọn Ìgbò ni gómìnà náà fi sọ di mímọ̀ síta, ṣùgbọ́n gómìnà náà ti jáde o, ó ní òun ò sọ nǹkan tó jọmọ́ rárá rárá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti ń sọ dímọ̀ pé ṣe rí ìpàdé wa yẹn tá a fẹ́ jẹ́ kó wáyé ní ọjọ́ kẹsàn-án sí oṣù kẹwàá ọdún tí a wà yìí, a lè jẹ́ kó wáyé mọ́, àti sùn sí ọjọ́ 29 àti 30 ọjọ́ oṣù kẹsàn-án oṣù kẹwàá ọdún tí a wà yìí. Wọ́n ní ìdí táwọn fi ṣe bẹ́ẹ̀ ni pé àwọn tún fẹ́ súnmọ́ àwọn ará ìlú, àwọn ọmọ Yorùbá, àwọn alẹ́nulọ́rọ̀, àwọn mínísítà, àwọn alákòóso, àwọn gómìnà, àwọn fẹ́ jókòó tí wọ́n fẹ́ jíròrò lórí àwọn nǹkan kan kó tó di wípé àwọn ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ náà. Wọ́n ti mú déètì báyìí, ẹ jẹ́ ká tún mọ nǹkan tí wọ́n yóò gbé sọ níbi ìpàdé wọn tí ó bá wáyé ní ọjọ́ tí wọ́n mú yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ìyẹn jẹ́ ìròyìn kan tí mo ní kí mo wá sí ti gbọ̀nyìn kẹ́ náà lè láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n sọ pé ẹ̀rù ò bà wọ́n, ọmọ akin làwọn, ẹ fún àwọn láàyè láti gbé èròjà ogun, àwọn yóò sì fi iná mọ́ àwọn ará bíi àwọn Fúlàní. Àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Plateau ni wọ́n ti ń bẹ àwọn àjọ elétò ààbò wípé dákun, ìpakúpa àwọn ará bíi ti ó ti fẹ́ pọ̀ ju, àwa náà dẹ̀ rèé, kí n jẹ́ pé àmọ́ nǹkan tá a fẹ́ ṣe, eré ń bẹ lẹ́sẹ̀ màálù wa o, okùn ẹsẹ̀ rẹ̀ ni kò jẹ́ kẹ́ ẹ lè mọ̀ dáadáa. Tá a bá rí àwọn ọ̀nà tá a lè fi gbà ṣe ìkọlù sí àwọn Fúlàní, kí ló dé tá a máa tẹ̀sẹ̀ dúró? A kò nílò èròjà ogun ni òun làwọn ọ̀dọ́ yìí ń sọ. Kí lẹ rí sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ yìí? Ẹ̀yin náà ẹ lè fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, odidi abúlé 50 ni wọ́n ti fi ohùn ṣọ̀kan báyìí fi ránṣẹ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, Ṣèyí àti Olúbàdàn tuntun Ọba Rasheed Ládọjà àti àwọn alẹ́lọ́rọ̀ mìíràn pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà wá lọ́wọ́ àwọn adigunjalè tí wọ́n fẹ́ máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ní ìpínlẹ̀ wa ní ọ̀wọ́n. Gbogbo eléyìí ni àwọn ènìyàn yìí ń sọ síta wípé àwọn ò tún fẹ́ fi ọwọ́ ara wọn dá ẹ̀ṣẹ̀ àbí ṣe ìdájọ́, làwọn ṣe tètè kàn sí ìjọba o ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin ti ètò ààbò, ẹ wá bá wa ṣe ohun tó yẹ o, bí bẹ́ẹ̀ kọ́ olóṣèṣe kó yọrí sí ariwo. Wọ́n rawọ́ ẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀ gómìnà àti Olúbàdàn, ẹ jọ̀ọ́ ẹ bá wa foríkorí kí àwọn ará bí yìí kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè ní àlàáfíà àti ìsinmi. Èyí tí mo fi káàdì rẹ̀ lẹ̀ òun náà ní ibi tí àwọn èèyàn láti ìlú Ìbàdàn, àwọn mọ́gàjí, àwọn olórí lórí, wọ́n ti rọ gbogbo àwọn gómìnà wa ní ìpínlẹ̀ gúúsù ìwọ̀ oòrùn ní ilẹ̀ kóòtù òjìrè wípé ẹ tètè sínra yín ní gbẹ́rẹ́ ìpàkọ́ o, àwọn Fúlàní agbénipa ajínigbé ní ìpínlẹ̀ Kwara wọ́n fẹ́ máa rápálá wọ ọ̀dọ́ wa o, ẹ sì gbọ́dọ̀ fún wọn láàyè kí wọ́n máa lọ máa dúnkokò mọ́ wa lọ́jọ́ iwájú. Àwọn báyìí, àwọn mọ́gàjí yìí, àwọn ni wọ́n sọ ilé ìdímọ̀ sí gbogbo àwọn gómìnà ní ilẹ̀ kóòtù òjìrè. Ẹ̀yin náà fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, ẹ lè láǹfààní láti bá wa dá sí i ní abẹ́ comment section wa. Ẹ jẹ́ n fún yín ní eléyìí níbi tí wọ́n ní Fúlàní kan ti ṣekú pa ọ̀dọ́ kan ní ìpínlẹ̀ Benue, ní ìpínlẹ̀ Enugu, Ẹnumiago. Ẹ wo ọ̀rọ̀ náà, ó tún rúgbó bọ̀. Àwọn Fúlàní yìí wọn ò fẹ́ ṣe kíni, wọn ò fẹ́ tẹsẹ̀ dúró. Ẹ jẹ́ káwa náà fi yé wọn wípé àwọn náà lákọlà wà bí ìbọn. Ó dá ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ́ tún lè láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Òníyàn ṣe wọn lọ́kà ṣeun gbogbo yín tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé pé Ìròyìn eré ìdárayá ó ń bọ̀ lẹ́yìn tá a bá fi abala yìí sílẹ̀. Bákan náà, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Kò jẹ́ tuntun mọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà àti pèrègèdè sí ìpele tí ó kàn tá a bá sọ̀rọ̀ nípa round of 16 níbi ìdíje FIFA Under 20 World Cup, lẹ́yìn tí agbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan lánàá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Colombia ló fi di wípé àwa náà ti pèrègèdè o àti bọ́ sí ìpele round of 16 ní báyìí. Argentina tí wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn mẹ́tẹ̀ẹ̀ta ni a fẹ́ kojú báyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n dẹ̀ ti sọ di mímọ̀ pé ìfigagbága yìí ni yóò máa wáyé bẹ̀rẹ̀ láti ọ̀la dé ọjọ́ Ẹtì Friday ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Ẹ jẹ́ kí n kà á fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé. Ukraine àti Spain wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò máa ṣíde ní ọ̀la òde yìí. Chile, orílẹ̀-èdè olùgbàlejò, àti Mexico, àwọn náà yóò máa kojú ara wọn. Colombia àti South Africa, àwọn náà yóò kojú ara wọn. Argentina àti orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn náà yóò máa kojú ara wọn. Paraguay àti Norway, àwọn náà yóò máa kojú ara wọn. Japan àti France, ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn èèyàn tó ń fojú sọ́nà fún nìyẹn. USA àti Italy, àwọn náà yóò máa kojú ara wọn. Orílẹ̀-èdè Morocco àti South Korea, àwọn náà á máa gbéná wojú ara wọn. Bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí ní ìkànnì BGI TV. Ó dá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Eric Chelle. Òun náà ti tún ṣe àtúnṣe méjì o sí àwọn agbábọ́ọ̀lù tó fi ìwé pè tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi tá a ti máa kojú orílẹ̀-èdè Lesotho àti orílẹ̀-èdè Benin Republic. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní àwọn agbábọ́ọ̀lù méjì bíi Seri Diesel àti Bright Osayi Samuel, òun ni wọ́n ti yọ kúrò láàrin àwọn ẹlẹgbẹ́ wọn torí ìfarapa tí wọ́n ní. Zaidu Sanusi àti Osayi Sam àti Uche Chrisantus ni wọ́n ti fi rọ́pò àwọn méjèèjì báyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé eléyìí ó ṣe pàtàkì ní kíákíá torí wọn ò fẹ́ jẹ́ kí àwọn agbábọ́ọ̀lù tó ní ìfarapa yìí kí wọ́n tún lọ lù wọ́n bẹ́ẹ̀ kó má tún wá fẹ̀jú kẹ̀kẹ́ sí i. Ẹ má gbàgbé, tó bá di ọjọ́ 10 ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Lesotho, kó tó wá di ọjọ́ 14 oṣù tá a wà yìí láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira Benin Republic. Ẹ wo gbogbo eléyìí, àṣeyọrí tá a bá ṣe ni yóò fi ìdí rẹ̀ múlẹ̀ wípé a ti pérégedé o síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí iwájú nípalẹ̀mọ́ ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí yóò máa wáyé ní ọdún tó ń bọ̀. Àwọn ará orílẹ̀-èdè Morocco ni wọ́n ti ṣe ìwọ́de alágbára wípé ẹ wo, ẹ má fún wa ní pápá ìṣeré tó tóbi jù gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń pariwo rẹ̀ kiri, ẹ fún wa ní ilé ìwòsàn èyí tí yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn wa. Kódà wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣèjọba wọn lórílẹ̀-èdè Morocco wípé ohun tí ẹ fẹ́ lọ gbájúmọ́ yìí kọ́ ló yẹ kẹ́ ẹ gbájúmọ́, ẹ fẹ́ máa náwó dànù, ẹ fẹ́ kọ́ pápá ìṣeré tó tóbi jù nítorí World Cup àbí? Ẹ wo àwọn aráàlú yìí, wọ́n ṣe ìwọ́de alágbára ní àná òde yìí láti fi èròǹgbà wọn hàn fún àwọn aláṣẹ wọn ní orílẹ̀-èdè náà wípé ẹ wo, ohun tó jẹ́ àwa lógún òun kọ́ ni pápá ìṣeré o, ẹ fún wa ní àwọn ilé ìwòsàn tó ṣe bẹ́ẹ̀ tó múnádóko dáadáa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Morocco. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Italy níbi tí Højlund ó ti ṣe bẹ́ẹ̀ ó jáwé olúborí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Girona ní àná òde yìí. Bákan náà, AC Milan àti Juventus òdòdó ni wọ́n jọ gbá tó fi wá di wípé Napoli ni wọ́n ti wà lókè téńté báyìí níbi ìdíje líìgì ti orílẹ̀-èdè Italy, ìyẹn Italian Serie A. Ẹ wò ó, bó bá ṣe ń lọ lápá ibẹ̀ yẹn náà, a máa fi tó yín létí. Ó di orílẹ̀-èdè Spain ní ọ̀dọ̀ tí àwọn Barcelona, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Pedri, òun ni ó ti ń sọ kankan wípé ẹ wo, nǹkan kan wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù wa, a sì ń kùnà lápá àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí Pedri ṣe sọ dímọ̀ pé ẹ wo, àárín ẹ̀yìn wa yẹn kò ṣe bẹ́ẹ̀, kò sún wà rárá nípa ti ohun tí ó ṣẹlẹ̀ sí wọn ní ọjọ́ Àìkú Sunday lánàá nígbà tí wọ́n jẹ ẹgbà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àmì ayò 4-1. Ẹ má gbàgbé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, pẹ̀lú ìyà tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona jẹ lánàá, wọ́n ti wà ní ipò kejì tí wọ́n sì ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, wọ́n tọ̀ wọ́n lẹ́yìn pẹ̀lú àmì ayò 2 ní àná òde yìí. Ẹ wo Pedri ló tí wọ́n fi òun léde wípé ẹ wo, àtúnṣe pọ̀ gan-an tá a gbọ́dọ̀ ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Rodri náà wọ́n ti sọ di mọ́ ọmọ orílẹ̀-èdè Spain wípé kò ní láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Spain, látàrí ìfarapa tó ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ojú ni mí o, mi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.